Ìwúre ọjọ́ Ajé, ẹ máa wí tẹ̀lé mi. Wọ́n ní tọ̀tún tòsì lẹyẹlé fi ń kóre wọlé. Nínú ọ̀sẹ̀ yìí, kíre ó má ba ilé tèmi yandì. Nítorí fúnra ọ̀kẹ́rẹ́ ní fi ẹnu rẹ̀ pe ọlọ́dẹ. Fúnra ẹni tí ó ṣàánú èmi Tèmítáyọ̀ ni kó fi ẹnu ara rẹ̀ pè mí lọ́sẹ̀ yìí. Fúnra ìwìrì ní fi ẹnu rẹ̀ fẹ́ná. Fúnra ẹni tí ó gbé ọlá kò mí lónìí ni kó fi ẹnu ara rẹ̀ pè mí. Òde tí dùndún lọ tó fi fàya pẹrẹgẹdẹ, òde ìdùnnú ni. Òde mi ò ní, òde ayọ̀ ni kó jẹ́. Èdùmàrè jẹ́ kí n rówó ná, jẹ́ kí n rówó lò, jẹ́ kí n rí tajé ṣe. Olódùmarè ṣe mí láláṣọ iyì, má ṣe mí láláṣọ pípọ́n bíi tàparò. Nínú ọ̀sẹ̀ yìí, àwa ò ní sunkún, bàbá sunkún gan, ẹkún ayọ̀ ni ó jẹ́. Nítorí ire ni tàwa, ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọrọ̀, ire ni tiwa lọ́jọ́ gbogbo. Èmi á là, orí mi ó kànkè, èmi kì í ṣe ẹni yẹpẹrẹ láṣẹ Olódùmarè. Wàá ṣeré.
Ẹlẹ́dùmarè.